Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Wàsíù ó ṣe ìyàwó lẹ́nìí, ẹsẹ̀ àkọ́kọ́ gbé òní ṣì gbé.
Ìmọ̀ tó máa fi tó ilé ẹ̀ kọ́lọ́run bá mi fún un.
Lórúkọ Jésù, orí òní gbàgbọ́dọ̀, ìṣẹ̀dá yóò ní sùn lọ́jà lọ́jọ́. Ẹbí akọ àbúrò, akọ àbíyè ní orúkọ Jésù Olúwa wa. Ó yá ní tìyàwó ẹ̀ gbogbo sórí power line yẹn. Ní tiẹ̀ sókè gbogbo sórí power line yẹn.
Ohun tí ó máa ń ṣe ọkọ láyà tí wọ́n fi ní sí papọ̀ mọ́ kò ní ṣe yín o.
Wọ́n ní lọ pé ìṣíjú ìyàwó yín lókun. Bẹ́ẹ̀ ni ọmọ dáadáa lọ́mọ yẹn o.
Kilarigbo Live TV.
Kí la rí gbọ́ tó lè ó tún débi. Kò síbi tí mo dé, wọ́n wá mi débẹ̀. Ire á wá yín wá, ayọ̀ á wá yín wá, àlàáfíà á wá yín wá. Wàsíù ó ṣe ìyàwó lẹ́nìí, ẹsẹ̀ àkọ́kọ́ gbé òní ṣì gbé. Aṣinilọ́nà òní ṣì ń lọ́nà, àti wọ́ àti ìwú ẹ ẹ ṣoríire. Ẹ ní kábàámọ̀ pé ṣègbéyàwó. Àbámọ̀ àbá ti ṣèyàwó yìí ti pẹ́ ló máa jẹ́. Ìrí á wọlé, owó á wọlé, ọmọ á wọlé, àlàáfíà á wọlé fún yín. Wàsíù ó ṣoríire o. Mo sọ bẹ́ẹ̀ ní tíátà, àwọn ń bìkítà mi tó máa lọ patí, ṣùgbọ́n wọ́n náwó, wọ́n nọ́ra, wọ́n fìfẹ́ hàn. Wàsíù, ìwọ ẹ ló gbé ẹ yẹn o, má yíwọ́ ẹ padà o. Láìpẹ́ láì jìnnà máa bá yín kó mọ ọkùnrin àbíró, obìnrin àbíró, ìbejì, ìbẹ́ta, ìbẹ́rin. Nàìjíríà ò gbà bẹ́ẹ̀ mọ́. Ẹ ṣe kí la rí gbọ́. Iléeṣẹ́ yín ò ní dàrú, ẹ ní forí gbálẹ̀ o, ẹ ní ya wèrè o. Lágbára Ọlọ́run, ọgbọ́n òye ìmọ̀ tẹ́ ń lò nínú iléeṣẹ́ yẹn á túbọ̀ máa pọ̀ sí i. Jésù Olúwa wa.
Ọlá máa bọ̀ níwájú mọ́mí àti dádì. Elina baby o. Yes, ó ṣe bẹ́ẹ̀ yá kúnlẹ̀ síwájú dádì àti mọ́mí. Kúnlẹ̀ síwájú dádì. Ẹ jọ̀ọ́ máa tí mo máa ń sanwó Sunday maker. Ó yá mọ́mí, ẹ di ọwọ́ ọmọ yín mú, dádì ẹ di ẹwọ́ ẹ̀ mú. Ẹ bẹ̀rẹ̀ sí ń gbàdúrà fún ẹni ikú òjijì ò ní yọ lọ nínú ilé ọkọ ẹ̀. Ẹni pé kò ní ríbi ṣídìí ṣídìí, àwọn ṣídìí máa ṣí kan ní wọn ò ní ṣí lọ nílé ọkọ ẹ̀. Ẹni pé lórúkọ Jésù, àbí akọ àbíró, àbí akọ àbúyè, ìbejì lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta. Ní orúkọ Jésù Olúwa wa. Mọ́mì, ó yá, ilẹ̀ ti ṣú, tabaníkà máa kọrin láti inú oyún, ilẹ̀ ti ṣú. Ó yá, ẹni ọlá jókòó sáàrin dádì àti mọ́mì.
Rárá o, ẹni ọlá.
Láìpẹ́ máa gbọ́ ọmọ wá kí yín. Ẹni sọ pé bye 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 daddy. Bye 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 to mommy.
The boy Alhaji Ibrahim Oladipo Bello lórí ètò yín náà ní Kí la rí gbọ́ TV aláwa ń bẹ̀ Ọlọ́run. A bá ọ̀rẹ́ wa Abdulwasiu ọmọ Adédèjì, òun àti ìyàwó ẹ̀, kọ́lọ́run ọba alárùbáríkà kó bá fi àlùbáríkà sí. Ọlọ́run ọba onímọ̀ ìmọ̀ tó máa fi tó ilé ẹ̀, kọ́lọ́run bá mi fún un. Ọlọ́run ọba ló ní ẹ̀mí gígùn, ẹ̀mí gígùn tóun àti ìyàwó ẹ̀ tó máa fi bẹ́ra wọn pẹ́pẹ́pẹ́ dọjọ́ alẹ́, kọ́lọ́run bá mi yọ̀ǹda ẹ̀ fún. Ọpọlọ òye tó máa fi darí ilé ẹ̀, ṣàìtánì ẹni èṣù ẹni ẹ̀kọ́ ẹni àdánù, kọ́lọ́run má jẹ́ kí ó ráyè nínú ilé wọn. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá haúlá wàlá kùwátá ilá abilá ilà ilẹ̀ azim. Láìpẹ́ láì jìnnà àwa náà máa ṣègbéyàwó. Kí la rí gbọ́ TV máa wá inshallah.
Ó yá daddy, ẹ bá mi gbàdúrà fún ọmọ yín. Ọmọ yín ti dé. Mo ti gbọ́ nǹkan tẹ́ ẹ mọ̀ ṣe dé. Ẹ ti ṣe mọ́ lónìí, ẹ pé wọ́n mọ́ o. Ikú òjijì ò ní gbà lọ́wọ́ yín.
Gbogbo àdúrà tó ń ṣe fún amú ẹ̀, amú ẹ̀, amú ẹ̀, ìwọ àtọ́kọ̀ Ọlọ́run ló bá Ọlọ́run ṣe lọ́rọ̀ kalẹ̀. Ojú burúkú ò ní wò yín lágbára náà, ẹbí sùn ẹbí wà lọ, ẹgbọ́kùnrin ẹ̀bùbìnrin, ẹbí kejì, ẹbí kẹta. Lágbára Ọlọ́run àsìkò tẹ́ fẹ́ra yín ẹ̀ máa ṣe dáadáa. Ọwọ́ yín á máa lọ sókè. Igbá lé yín kò ní dí, àwo yín ò ní fàya, ẹ máa máa jìnnà sí i. Ẹ ní kábàámọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ra yín. Ojú burúkú, orí burúkú, ojú burúkú kò ní wá sọ́dọ̀ yín. Ìyànjú ẹ̀ta ẹ̀ta bí èèyàn kò ní wá sọ́dọ̀ yín. Ní agbára Ọlọ́run, àìsàn bá máa di ọdún tó ń bọ̀, ọmọ la máa fi jáde. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú yín. Gbogbo tẹ́ bá dáwọ́ lé, ẹ máa yọrí sí rere. Ẹ máa yọrí sí rere. Ẹ wà ní tẹ́ni gbígbà ìka ò ní tàsé ẹ̀ wá bá yín. Ọ̀rẹ́ tó bá ti wà láàrin ẹgbẹ́ ẹ̀yìn àti ẹnì Ọlọ́run á bá yín. Tó sílé jìnnà kò ní padà rán. Lágbára Ọlọ́run kò ní sí kọ́ọ̀sì fọ́kọ ẹ̀ láti fẹ́yàwó yìí. Lágbára Ọlọ́run kò ní sí kọ́ọ̀sì fún ọ̀nà láti fẹ́ ọkọ. Ẹ bára yín kalẹ̀. Ẹ fọwọ́ pawú, ẹ fèrè. Ọlá aláhàúlà wàlá quwwata. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala mursalin. Walhamdulillahi rabbil alamin.
Ó yá ìyàwó, ẹ bá mi ṣíjú ẹ̀ daddy. Ẹ fi.
Ní 1 million péré fi ṣíjú ìyàwó yín, ìyàwó yín ló ní. Bẹ́ẹ̀ ni ọmọ dáadáa lọ́mọ yẹn o. Ọmọ gidi ló wáyé o. Ẹ tọwọ́ bàpò kẹ fún ọmọ yín lówó. Owó ìṣíjú ẹ̀. Owó ẹbí olóbì yẹn. Ẹni ẹni ọlá ló ní. Kì í ṣèmi ọwọ́ ẹ̀ lẹ́ máa fún wọn. Ẹ ṣíjú ẹ̀. Ẹ ní ṣẹ́ ẹ ní lọ ṣíjú ẹ̀ wò ní mọ́ṣúárì. Ní orúkọ Jésù Olúwa wa. Ó yá jókòó sáàrin daddy àti mummy. Ẹniọlá, ó ti bẹ̀rẹ̀ sí gbowó ọmọ. Ó ní gbowó òkú ọmọ. Wọn ò ní fọ̀bẹ gbọ́mọ jáde nínú ẹ̀. Ó yá jókòó sáàrin daddy àti mummy. Pápápá. Ó yá dé fìlà fún. Ṣé ó ti máa lówó tẹ́lẹ̀?
Àbí wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ látàárọ̀.
Ó yá fọwọ́ di orí yẹn mú pé ẹlẹ́dàá mi mo dì ẹ́ mú. Kò gbọdọ̀ jábọ́. Lórúkọ Jésù, orí ò ní gbàbọ̀dè. Ìṣẹ̀dá yóò ní sùn lọ́jà rẹ̀ jẹ̀. Ẹbí akọ àbíró, abo àbíyè, ní orúkọ Jésù Olúwa wa. Ó yá ní tìyàwó ẹ̀ gbogbo sórí power line yẹn. Ní tiẹ̀ sókè gbogbo sórí power line yẹn. Ó yá gbé sórí power line. Power line. Combination yẹn kọ́ ó ta bàjẹ́.
Ẹ má tí ì yọ o. Ẹ ṣé, ṣé ti rí gbé ní orúkọ Jésù Olúwa wa.
Ọgọ́rùn-ún mẹ́ta sílẹ̀, èyí ló mú òdìyẹ.
Ọkọ jẹ́ kó ọmọ kan bá mi kó lẹ́tà yẹn kí wọ́n ṣe lẹ́ẹ̀kan náà kó ọmọ tó fẹ́ kàákàá kí àwọn aláàfáà lè gbé lọ́wọ́. Ikú òní bá lọ lọ́wọ́ yín, àwọn òní bá lọ lọ́wọ́ yín. Wọ́n fi sàtọ̀ mọ́ ọ. Ṣètò yá ìyàwó náà wọ́n náà mú fún ọkọ ẹ nínú papọ̀. Ó yẹ gbé lẹ́tà méjèèjì wá. Ó yá.
Orúkọ mi ni Aliu Gafar. Mo kí ọkọ àtìyàwó Wàsíù Adédèjì Ẹniọlá, mo kí ẹ̀yin méjèèjì. Ilé yín ò ní gbóná o, ọ̀dẹ̀dẹ̀ yín ò ní korò. Ìgbésẹ̀ tẹ́ gbé yìí, ẹ mọ̀ sí re. Inú ilé yín á kún fowó, á kún fún ọlá, á kún fún àlàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ọmọ tó dára tó lálùbáríkà, Ọlọ́run á fi ṣìkẹ́ yín nínú ìgbéyàwó yín. I wish you well. Mo gbàdúrà fún yín pé n tí ó máa ń ṣe ọkọ láyà tí wọ́n fi ní sí papọ̀ mọ́ kò ní ṣe yín o. Mo gbàdúrà fún yín pé gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ àti nínú ilé ayé yín láti bẹ̀rẹ̀ yín títí tẹ́ ò fi ní jẹ́ èèyàn mọ́, táyé ò fi ní jáyé mọ́, Ọlọ́run á ṣe fún yín o. Ọlọ́run á pèsè fún yín, ẹ máa mọ̀ ọ́ ṣe, inú ilé yín á dùn, ayọ̀ yín á kún.
الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده أنجز وعده ونصر عبده وأعز جنده وهزم الأحزاب وحده. لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ọkọ tí ò bá ní àmójúkúrò kò tó àtó pé lọ́kọ o, nítorí pé ilé kan náà kọ́ ni wọ́n ti bí yín. Bá wọn mú bá sọ̀rọ̀ ìfẹ́ kó kámẹ́rà kẹ̀kẹ́ àbí owó kẹ̀kẹ́.
Ọkọ ìyàwó.
Níjọ́ tí alájàwọ̀ ẹni ọlá bá gbé tiẹ̀ dé, tí ọ̀rọ̀ ilé wọn bá kùn ún, tó bá gbé dé, wàá sì jẹ́ bí àgùntàn. Tó bá lọ́wọ́ nígbà lónìí, òun fọ òun fọ ni, òun da gbogbo kí ní ìlú ní òun sì ọ àfi sùúrù kọ. Nítorí pé tí wọn náà bá sọ pé lónìí à ṣe bí ọkọ, ìgbéyàwó tá a fàdúrà ṣe yóò túká. Ẹ̀ ń gbọ́ mi dáadáa. Ìgbéyàwó tá a fàdúrà ṣe ìgbà mélòó yóò túká. Bí ọkọ bá jẹ́ bí ewúrẹ́, ìyàwó náà jẹ́ bí àgùntàn. Ẹ̀ gbọ́ mi dáadáa. Alága ọ̀rọ̀ ẹni ọlá ẹ̀ wò ó. Níjọ́ téèyàn bá ti ní ìyàwó, níjọ́ téèyàn bá ti lọ́kọ, kò tó ní àlè mẹ́ta o. Tọ́ ẹ̀ wọ́. Kí a tó so yín papọ̀ níṣe, àwọn kan láǹfààní àti pèyí jẹ tàbí ọ̀rẹ́ yín. Wọ́n láǹfààní àti pèyí jẹ ní bí ọ̀rẹ́ yín. Báwo ni ẹ̀mí ẹ̀mí ìlú ni ọ̀rọ̀. Àwọn kan láǹfààní àti pè é lóṣù kan bí ọ̀rẹ́ rẹ. Àwọn kan láǹfààní àti pè ọ́ bí oṣù 3 lónìí tí wọ́n dà yín papọ̀ yìí, ó dópin o. Ọ̀gbọ́n àwọn bọ́ọ̀lù tẹ̀yẹ gbọ́dọ̀ gbà ó dópin. Ẹ̀ ń gbọ́ mi dáadáa. Ẹ̀ gbọ́ ọkọ̀ yìí o, Àlùkùránì ni wàá ní masajida lillah.
فلا تدعوا مع الله أحدا.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ọkọ̀ yìí rẹ̀ àbí ẹ gbọ́dọ̀ tún wò kankan mọ́ lẹ́yìn ẹ̀. Ọ gbọ́dọ̀ tún wò kankan mọ́ lẹ́yìn ẹ̀.
وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا.
Ìyàwó 20,000 ti tó fọ́ fáìlì. Ẹ bọ̀ lórí ẹ̀. Lórí bẹ́ẹ̀ ṣe wá àṣẹ tún sọ̀rọ̀ àdáyé 20,000 ti tó.
فلا تدعوا مع الله أحدا.
Alága àdúrà àtàlágà bẹ̀rẹ̀ bá ṣe iṣẹ́ ẹ láǹfààní àti ṣàwàdà. Tá a bá ti ṣe wá sí ẹ gbọ́dọ̀ ṣàwàdà. Kọ̀lẹ́tì ẹ bẹ́ẹ̀ ṣe mọ̀ ní wàá kọ̀lẹ́tì. Ẹ yòókù ànábì mọ́.
Ìbá ṣe pé àríra wa gẹ́gẹ́ bíi pé àwa lọ́lọ́run ni ọlọ́run àbápẹ̀ yìí obìnrin láṣẹ yìí pé ẹ bá ti jí àwa ni ẹ máa forí balẹ̀ fún. Ọ̀gbọ́n ọkọ̀ rẹ bá jáde gbá a lé mímú ṣàgbẹ́lẹ́gbẹ́ ọ̀tún lẹ́gbẹ̀ẹ́ òsì níwájú orí lẹ́nu bàbá àwọn ẹ̀kọ́ tí ń lọ yìí wàá rí ewu bọ̀. Wọ́n sì ti lọ yẹn á rí ewu bọ̀ wọ́n bá fẹ́ lọ pàṣẹ wọ́n fún un. Ṣùgbọ́n tó bá wà gbàgbé bó tilẹ̀ yìí wá sí bọ̀ ìwìtì ìwìtì tó bá lọ bẹ́ẹ̀ yóò kàn án.
الرجال قوامون على النساء.
Ábìlíwáṣì ọlọ́run fi ọ̀ṣọ̀gá lórí ẹnu kò ní kó máa kó kúrò mọ́ o.
بما فضل الله.
Ojú rẹ̀ ló da yẹ tó kárí àṣojú ẹ̀ ojú ẹ̀ ló da yìí má jẹ́ àpàdé ńgbà tójú ẹ̀ wú. O ò fẹ́ nígbà tójú ẹ̀ wú. Má sọ pé mi lọ́kọ́ ọ wá sọ di àpò ẹ̀ṣẹ̀ má ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní tàbí kó dọ́kà lórí ẹ̀ ní pé kó máa kún lówó kó máa raṣọ fún un. Ayẹ̀gà ọkùnrin tí ò lè gbéyàwó ẹ̀ lọ ṣerun pé ṣerun 20,000, ṣerun 50,000, ṣerun 100,000. Àwọn akíníkà lọ́ra o tí wọ́n máa ń tàbí 200 kí nígbà tí wọ́n á gbé mórí tí wọ́n á dàbí irun owó tí ẹ ti mọ̀ wọn ìfẹ́ dápẹ́ yìí. Ayẹ̀gà ọkùnrin tí ò lè mú ìyàwó ẹ̀ pé náwó sí ẹ̀ yòókù Muhammad máa ń
Sallallahu alaihi wasallam.
ó jẹ́ kí àwọn ẹ̀ kún ẹbí ẹṣin nulẹ̀. Yóò kún ẹbí ẹṣin, yóò kún ẹ. Má jẹ́ kí wọ́n náà wá wò ká o lè o nífẹ̀ẹ́ o lè bá ìyàwó rẹ tún inú yàrá pé ó ní mo ti tẹ̀ fọ́ ọba tún ẹ yòókù Muhammad.
Sallallahu alaihi wasallam.
Tí ọba ti lè fẹ́, tí ọba ti lè da ìfẹ́ papọ̀ ọ̀gbọ́n ábìlíwáṣí ìgbéyàwó lè ní túká. Ẹ bá kọjá ṣe àmì, ẹ bá ṣe àmì. Ábìlíwáṣí wàá yẹra wọ́n ti wọlé máa bọ̀ máa bọ̀ láàrin kàkà ṣe é mọ́ mo ti mímọ́ yẹyẹ bọ́ọ̀lù yẹ. Ètò ọ̀rọ̀ ló pọ̀. Ìyàwó ìsúnmọ́ bí díẹ̀, ìsúnmọ́ bí díẹ̀.
Àṣùkúrò.
Ṣé àwọn ọ̀rẹ́ tòótọ́ rèé? Ẹ̀yin ọ̀rẹ́ tòótọ́ sọ pé Allahu Akbar. Ọ̀dọ́ Abdulwasi yìí, àwa nígbàgbọ́ wípé yóò máa bá ṣẹ̀ṣẹ̀. Sẹ́bẹ̀ kọ́ ni? Bọ̀dá máa dìde bẹ̀rẹ̀ díẹ̀. Máa dìde bẹ̀rẹ̀ ní ìṣẹ́jú kan péré. Ẹ dákun, ẹ má mí ìsìnkú tí ì ṣe yìí. Màámi ẹ dìde.
Ẹ má gbèsè rárá.
Ẹ bá ń fún ìyá ní ẹnu ta màmá ẹ mẹ́ta ẹ ẹ̀hẹ́n ṣé ẹ ti fún ẹ ti fún Allahu ẹgbẹ́ ló ń tóbi dáadáa.
Allahu akbar.
Ẹgbẹ́ ló ń tóbi dáadáa.
Allahu akbar.
Ẹgbẹ́ ló ń tóbi dáadáa.
Allahu akbar.
Ọmọ yín fún Abdulwasi wọn tọkàntọkàn wọn kẹyìn síwájú. Màmá ìyá yẹn di.
Tọ́.
Ó ń bọ́ sí i. Ṣàtúnṣe ṣàdúrà.
Lọ́jọ́ tó yẹ.
Àmín. Ẹ̀yà sí àmín.
Àmín.
Ẹ ṣeun. Màmí ẹ lọ jòkó àti bàbá.
Ẹ lọ jòkó lọ.
Bàbá ẹ fa ọmọ yìí fún bàbá.
Ẹyà ẹyà.
Aha. Ẹ jòkó tí ẹ jòkó Gbogbo ẹ̀yin ọ̀rẹ́, gbogbo ẹ̀yin tí a máa bá yìí, ẹ súnmọ́ bí díẹ̀.
Ẹ jòkó.
Ẹni tó bá tó bá gbá sùn lọ́yẹ tó mọ̀ pé ọkùnrin lòun nínú ẹ̀yin tẹ́ wà bá yìí, ẹ súnmọ́ wájú. Ẹ kó fi sọ̀rọ̀ nínú gbogbo àwọn nínú gbogbo àwọn ètò òkùnrin tọkàntọkàn kó máa di adé lórí ẹ̀ ẹ máa fún. Wọ́n lọ tóbi dáadáa. Abdulwasi wá ṣe bí ọkùnrin wá bí àwọn ènìyàn. Ìwé Ọlọ́run ẹ bá yá ẹgbẹ́ Ọlọ́run tóbi. Ẹgbẹ́ Ọlọ́run tóbi dáadáa. Ọlọ́run fún ẹ lódìdí Àlùkùránì ìwé Ọlọ́run yìí.
Òun ti gbà pé ńgbà tóun ti mú ẹwà á máa bóun ṣẹ̀sìn ló fi fún ẹ lódìdí Al-Qur'an. Ọlọ́run á gbà fún ọ bẹ́ẹ̀. Ẹ sì àmín, ẹ sì àmín, ẹ bá mú Kùránì wá.
Mo like ohun tí mo ṣe wà níbí nítorí àbúrò mi, ọ̀rẹ́ mi, colleagues mi, Wàsíù Adédìméjì, òun ló ń ṣe ìyàwó lẹ́nu. Ẹ mo dẹ̀ kí ẹ ní agbára Ọlọ́run pé ilé yín ò ní dàrú o. Inú ilé tuntun tó ṣe fẹ́ wọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, òkè òkè lẹ́ máa lọ, ẹ̀ ní wá sílẹ̀ lágbára Ọlọ́run. Ọ̀rẹ́ bí ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́, wọn ò ní dàrin irú o. More life, ilé yín ó máa di ilé olóyin. Lẹ́yìn wedding tá a ṣe lẹ́ni, ọmọ ló tún kù, ọmọ ni àtúmọ̀ wa kó mọ náà ni. God bless your home.
Ṣé ẹ ti gbélé? Wọ́n ní ṣé ẹ ti gbé náà lé. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim.
Ẹ máa tọrọ fún wọn.
Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Alákọ̀ọ́ṣe àmín.
Àmín.
Wọ́n ní kẹ́yìn ní ó ṣe bẹ́ẹ̀.
Ìyá ìyàwó ẹ mú ti yín wá. Ìyá ọkọ ẹ mú ti yín wá. Àmì ìgbà àwọn gbọ́dọ̀ bí wọ́n fẹ́ dàgbà gbọ́dọ̀ ayọ̀ ayọ̀. Ẹ mú ọyà ọyà ọyà. Pàṣẹ sí dáhùn kò lè ṣe báyìí oṣù wọ́n dàbí láwọn àwọn èèyàn fídíò. Ìyàwó wọn náà pàṣẹ sí. Mo wá kẹ́ pàṣẹ sí.
Ìyàwó kówó dání, ìyàwó kówó dání.
Tọwọ́ bọ̀ tó bá wù ẹnu bá jọ ọkọ ẹ̀. Ọ̀ya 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 ọ̀nà fọwọ́ bọ̀ lójú. Ọ̀ya subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi sallu ala nabiyil karim. Sallallahu alayhi wa sallam.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.